Ilé ìkẹyìn. Ẹ jẹ́ ká jókòó.
May we be seated. The glory of the latter house.
Ògo ilé ìkẹyìn.
The glory of the latter house.
Bí aré bí àwàdà.
Like play, like joke.
Ètò yìí ń wá sí ẹ̀bá ìdánudúró.
This program is winding up.
A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ rẹ̀ tó ti rán sí wa.
And we appreciate God for several of his ministers he has sent to us.
Ọ̀kan nínú àwọn màmá wa àgbà nínú ìjọ yìí, wọ́n pè mí láàárọ̀ yìí.
One of our great mothers in this church called me early this morning.
Wọ́n fi ìdùnnú wọn hàn sí Ọlọ́run
She expressed a great joy unto God
fún ọ̀nà tí Ọlọ́run ti ń gbà láti ṣe iṣẹ́ ìránṣẹ́ lókè níbí.
for the way God has been moving through ministration up here.
Àdúpẹ́ nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ti ń jáde lákọlákọ.
And we thank God for his word has been coming out strongly.
Onírúurú ọ̀nà ni àwọn ìránṣẹ́ Ọlọ́run sì ti gbà láti wo àkòrí yìí.
And the minister of God have expatiated on this topic,
Ògo ilé ìkẹyìn.
that the glory of the latter house.
Ògo ilé ìkẹyìn.
The glory of the latter house.
Lásàálẹ̀ yìí,
Tonight,
a tún wo agbọ̀n kan tó ṣe pàtàkì.
we are entering into another segment that is important.
Pàápàá jùlọ nípa àkòrí yìí.
Most importantly, concerning this topic.
Kí ló ṣẹlẹ̀ sí ilé àkọ́kọ́?
What happened to the former house?
Kí ni kọlùkọlù tó kọlù ilé àkọ́kọ́
What was the incident that beheld the former house
tó fi di ohun tí òkùnkùn borí?
that made it to become something that darkness overcame?
Tó fi di ohun tí ọ̀tá ń fi ẹnu sátá rẹ̀?
That made it to become a subject of mockery for the enemy?
Tí ògo yẹn fi wọmi.
That made that glory to enter into the water?
Tí a fi gbúrò ògo yẹn mọ́.
That made us not to be hearing about that glory anymore.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ògo yẹn?
What is that thing that happened to that glory?
Torí wípé ẹ̀yin ènìyàn Ọlọ́run,
Because you people of God,
ẹ̀yin bàbá wa àti màmá wa,
our fathers and our mothers,
nínú ọgbọ́n tí Ọlọ́run fi fún yín,
in the wisdom that the Lord has given unto you,
lẹ ti mú ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan jáde.
you have brought out a very profound statement.
Ẹ sọ wípé bí ọmọdé bá ṣubú, á wo wájú.
You said if a small child falls down, he's going to behold the front.
Bí àgbà bá ṣubú, yóò wo ẹ̀yìn.
And if an elderly person falls down, he's going to behold the back.
Kí ni ìdí tí ọmọdé ó ṣe wo wájú tó bá ṣubú?
Why is a small child looking at the front when he falls?
Torí pé ibi tí ń lọ ti ká láàjù.
Because where he is going is passionate with him.
Kò ní kíyèsí nǹkan tó gbé ṣubú.
He will not observe and consider what before him.
Á tó dìde.
He will rise up again.
A tún fẹ́ máa sáré lọ.
He will want to be running again.
Torí pé kò ṣe àkíyèsí kí ló ṣẹlẹ̀ tí mo ṣe ṣubú.
Because he failed to consider what happened that made him to fall.
Irú ọmọ bẹ́ẹ̀ á máa ṣubú lébú
Such child will continue to fall
títí di ìgbà tí òye rẹ̀ bá sí
until the time that his understanding is opened.
wípé ó mọ̀ yẹ kí n ṣe àkíyèsí.
That I am supposed to make a consideration.
Kí ni ń gbé mi ṣubú gan?
What is befalling me?
Mo rántí nígbà tí a wà ní secondary school.
I remember when we were in the secondary school,
Nínú oko níbi tí a ti lọ sí secondary school nígbà náà.
in the village where we attended secondary school then,
Àwa ni first set ti community secondary school náà.
we were the first set of the community secondary school there.
So wọ́n kàn kọ́ six classroom, I mean a block of six classroom fún wa ni.
They built just a block of six classrooms for us.
So igbó pọ̀ láyìíká.
There were several bushes around.
So níwájú kíláàsì báyìí,
In the front of the class like this,
now stubborn grass yẹn pọ̀ níbẹ̀.
there are many stubborn grasses there.
Now àwọn kan á ti tètè dé sí school.
Some people would have come to the school very early.
Wọ́n á wá so àwọn koríko yẹn mọ́ra wọn.
They will not tie those grasses to themselves.
So báwọn tíṣà bá ti ń bọ̀,
When the teachers are coming,
òmíì ó kàn fẹsẹ̀ kọ́ koríko tí wọ́n ti fi.
many of them will just use their leg to
Ní ó bá di yakata.
Then they will fall down.
Àwọn tó yìí ti dé school yẹn, wọ́n ti lọ dúró sí kọ́nà kan.
Those that were in the school earlier have been hidden at the corner.
Wọ́n bá gbé ẹ̀rín.
They will now begin to laugh.
Mo rántí wípé àwọn tíṣà tó ṣubú bẹ́ẹ̀,
I remember that those teachers that fell like that, the moment they are rising up,
bí wọ́n bá ṣe ń dìde, ẹ rí wọn tí wọ́n dúró.
you will see them waiting and they will begin to consider.
Wọ́n máa ṣe àkíyèsí. Wọ́n máa ṣe ìfiyèsí.
They will begin to consider what before them.
Kí ló gbá wọn ṣubú? Na wọ́n á wọ́n á já.
They will see it and they will break it.
Bí wọ́n ṣe ń lọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní kíyèsí.
And as they are going, they will begin to consider.
Wọ́n á já.
They will break it.
Ṣùgbọ́n tó bá ṣe pé àwọn akẹ́kọ̀ọ́ ló kọ́kọ́ ṣáájú,
But if it were to be student that came first, maybe some of our colleagues then,
àwọn bí ẹlẹgbẹ́ wa nígbà náà, bóyá wọ́n rush pé káwọn ó má late.
maybe they were rushing not to be late.
Bó bá ṣe fẹsẹ̀ kọ́ tí wọ́n ṣubú, wọ́n á kàn dìde, Wọ́n sì gbé pọtimọ́tò wọn.
The moment they use their leg to cross it, When they fall, they will just rise up and carry their bag.
Wọ́n ń lọ nìyẹn.
And they continue on their journey.
Bẹ́ẹ̀ lómi ìbádé yóò tún ṣubú mẹ́.
If another person come, he will still fall.
Na ohun tó ṣẹlẹ̀ ni wípé àwọn tó jẹ́ olùkọ́ wa, àgbà ni wọ́n.
What happened was that our teachers there, they were elderly ones.
Wọ́n mọ̀ pé nǹkan kan ló gbà wọ́n ṣubú.
They knew that something must have befallen them.
Kì í ṣe pé àwọn ẹlẹgbẹ́ wa tó jẹ́ akẹ́kọ̀ọ́ náà ò mọ̀ pé nǹkan kan ló gbà wọ́n ṣubú.
It is not that our colleagues that fell doesn't know that something befell them.
Ṣùgbọ́n wọn ò fiyè sí.
But they do not consider it.
Ìsáré pé ẹ jẹ́ ń tètè lọ ṣe portion mi.
Their hastiness of "Let me go and do my portion" is what they are.
Òun ni wọ́n ń sáré lọ. Ẹ̀yin ènìyàn Ọlọ́run.
People of God.
Bí a ó bá ṣe àṣìṣe ńlá,
If we are going to make a great mistake,
òun ni kí a parí ètò yìí
for us to end this program
láì ṣe àgbéyẹ̀wò ní kíkún
without considering fully
kí ló mú kógun ó borí ògo àkọ́kọ́.
what made war to overcome the first glory.
Àbí sógo àkọ́kọ́ kàn déédéé wọmi ni?
Is it that the first glory just enter into the water?
Ṣé òkùnkùn kàn déédéé borí ògo àkọ́kọ́ ni?
Does darkness just came over the first glory?
Nǹkan kan ló ṣẹlẹ̀.
Something must have happened.
Kí ni nǹkan náà?
And what was the thing?
Torí bí a ò bá kíyèsí ohun tó kọlu ògo àkọ́kọ́,
Because if we fail to consider what befell the first glory that made it to enter into the water,
Tógo yẹn fi wọ́ mi. tógo yẹn fi di ohun tí ọ̀tá ń fẹ́ ló sátá,
that made it to be something that the enemy is making mockery of,
tógo yẹn fi di ohun tí ọ̀tá ń ṣe sí ọ̀rẹ́,
that made it to be something that the enemy is making mockery of,
tógo yẹn fi di ohun tí ayé ń fi ń ṣe yẹ̀yẹ́,
that made the glory to become a subject of mockery,
tógo yẹn fi di ohun tí wọ́n ń sọ pé kò tán nídìí ẹ̀.
that made it to be something that people are just talking aimlessly about.
Ẹ jẹ́ kí n sọ fún wa.
Let me tell you,
Bí ògo ìkẹyìn bá dé,
if the later glory arrives,
àṣìṣe àkọ́kọ́ lè ṣẹlẹ̀.
the first mistake, the first error could happen.
Bí àṣìṣe àkọ́kọ́ bá sì ṣẹlẹ̀,
And if the first error happened,
ògo ìkẹyìn yẹn náà tún wọ̀ mí.
the latter glory will still enter into the waters.
Mi ò mọ̀ bóyá ohun tí mò ń sọ lálẹ́ yìí yé wa.
Don't know if you understand what I'm saying tonight.
Mo kíyèsí kí ló ṣẹlẹ̀
I want us to consider what happened
tí ògo yẹn tó fi wọ́ mi,
that made the glory to enter into the water, that made the devil to rejoice over the first glory.
tí Èṣù fi yọ̀ lórí ògo àkọ́kọ́. Wòlíì Hágáì, a fún un ní iṣẹ́ ìránṣẹ́
Prophet Haggai, he was given an assignment
láti lọ jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń ti ìgbèkùn bọ̀.
to go and minister unto people that are just coming out of captivity.
Àwọn tí ògo wọn àkọ́kọ́ ti wọ́ mi.
Those whose first glory has entered into the water.
So nígbà tí wòlíì Hágáì bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìránṣẹ́,
So when Prophet Haggai began to minister,
iṣẹ́ ìránṣẹ́ mẹ́rin ló ṣe.
he ministered four different ministrations.
Ìgbà mẹ́rin ló sọ tẹ́lẹ̀.
He prophesied four different times.
Tàbí kí n sọ pé ìgbà mẹ́rin ló wàásù fún àwọn ènìyàn.
Or let me say that he preached unto the people four different times.
Iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ àkọ́kọ́, òun ló wà ní chapter 1 ìwé Hágáì.
His first ministration is in the first chapter of Haggai,
Níbi tí ó ti bẹ̀rẹ̀ sí ní bá àwọn ènìyàn Ísírẹ́lì sọ̀rọ̀,
where he began to talk with the Israelites.
tó sì bẹ̀rẹ̀ sí ní kìlọ̀ fún wọn ní kíkankíkan.
And he began to warn them strongly.
Ó mú ọ̀rọ̀ Ọlọ́run wá láti bá wọn wí.
He brought the word of the Lord to rebuke them.
Ọ̀rọ̀ yẹn le lára àwọn ènìyàn.
That word was so strong upon them.
Ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn ràn wọ́n lọ́wọ́ láti mọ̀ wípé Ọlọ́run sì nífẹ̀ẹ́ àwọn.
But that word helped them to know that God still loves them.
Ṣé bí ẹ̀yin bàbá wa àti màmá wa lẹ sọ wípé ọmọ tí bàbá bá fẹ́ràn ló máa ń bá wí.
You know, our father and mothers, you were the one who said that a child that is loved by the parents is being rebuked.
So iṣẹ́ ìránṣẹ́ wòlíì Ágáì àkọ́kọ́ tàbí ìwàásù rẹ̀ àkọ́kọ́, ó ní ṣe pẹ̀lú ìbáwí.
So the first ministration of Prophet Haggai or his first message has to do with rebuke.
Ó bá àwọn ènìyàn wí.
He rebuked the people.
Torí pé nígbà tí wọ́n ti oko ẹrú dé, tí wọ́n bẹ̀rẹ̀ tẹ́ḿpìlì, ọkàn wọn kàn déédéé rẹ̀wẹ̀sì.
Because when they come from captivity and they started the building of the temple, their heart was just
Kálukú wọn bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé tara rẹ̀.
Many of them began to build their own individual houses.
Wọ́n pa ilé iṣẹ́ ti Ọlọ́run tì.
They abandoned the house of God.
Wọ́n ṣe iṣẹ́ ti ilé Ọlọ́run mọ́.
They failed to do the work of the house of God.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní kọ́ ilé ti ara wọn.
They began to build their own personal house.
Ọlọ́run wá rán wòlíì Ágáì.
God now sent Prophet Haggai.
Ó ní lọ bá wọn wí o.
He said, "Go and rebuke them."
Ara àṣìṣe àkọ́kọ́ tí wọ́n ṣe nu o.
Part of the first error was this: rebuke them.
Bá wọn wí pé kí wọ́n mú ohun tí ṣe tèmi lọ́kùnkúndùn.
That they should do what is belonging to me.
Ìwàásù ẹlẹ́ẹ̀kejì èyí tí wòlíì Ágáì wà, ó ní a rí ní orí kejì
The second preaching that Prophet Haggai preached was seen in chapter 2.
Orí kejì ìwé Ágáì, ẹsẹ̀ ìkíní dé ìkẹsàn-án.
Chapter 2 of the book of Haggai. From verses 1 to 9.
Níbẹ̀ yẹn ni ó ti ń gba àwọn ènìyàn níyànjú
That is where he was encouraging the people that of a truth, something has happened to the former glory.
wípé lótìtọ́ nǹkan kan ti ṣẹlẹ̀ sí ògo àkọ́kọ́, ṣùgbọ́n òun Ọlọ́run ó dá ògo yẹn padà.
But he, the Lord, is going to restore the
Ibẹ̀ Orin tí àwọn akọrin ti ṣe iṣẹ́ ìránṣẹ́ fún wa ló ti ṣe pàtàkì sí wa.
That was where the choir ministered. It's very important to us.
Sọ fún ẹnìkan wípé ògo tó sọnù yóò padà wá.
Tell somebody the lost glory will come back.
Sọ pẹ̀lú ìgbàgbọ́.
Say it with faith.
Sọ wípé ògo tó ti sọnù nínú ayé yín ó ń padà bọ̀.
That the lost glory in your life is coming back.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
So shall it be in the name of Jesus.
Ìwàásù rẹ̀ kẹta láti chapter 2 ẹsẹ̀ 10
He start preaching from chapter 2, from verse 10 of chapter 2
títí dé ẹsẹ̀ 17.
till verse 17.
Níbẹ̀ yẹn ló ti pẹ́ àwọn ènìyàn sí àkíyèsí
That is where he called people
wípé bí wọ́n ṣe ní ìtara láti ṣe iṣẹ́ Olúwa,
that as zealous as they had to do the work of God, that they should make their hands holy.
kí wọ́n jẹ́ kí ọwọ́ wọn kó mọ́. Torí ẹni tí ọwọ́ rẹ̀ ò bá mọ́ kò lè rúbọ mímọ́ sí Ọlọ́run.
Because one whose hand is unholy cannot offer a holy sacrifice unto God.
Ẹni tí ọwọ́ rẹ̀ ò bá mọ́ kò lè rúbọ mímọ́ sí Ọlọ́run.
An unholy hand cannot offer a holy sacrifice.
Nígbà tó parí iṣẹ́ ìránṣẹ́ yẹn ní chapter 4, ibẹ̀ yẹn ni Ọlọ́run ti ṣe ìlérí fún àwọn ènìyàn
When he was ending that ministration in chapter 4, that was where God made promise unto the people
wípé òun lọ́tìtọ́ òun ni òun mọ̀ sí bí wàhálà ṣe dé bá àwọn ènìyàn òun.
That of a truth, he knew about how there was problem for his people.
Ó ṣe ìlérí fún wọn ní ẹsẹ̀ 19 níbẹ̀ yẹn wípé láti òní lọ òun yóò bùkún fún wọn.
And he promised them at verse 19, as from today onward, he will begin to bless them.
Ẹ gbọ́ ohùn Olúwa lẹ́nu mi.
Listen to the voice of the Lord in my mouth.
Ọlọ́run tó rán wòlíì Égáì sí àwọn Júù ìgbàanì, Ọlọ́run èmi náà sí yín ní alẹ́ yìí.
The Lord who sent Prophet Haggai to the then Jews has sent me forth to you tonight as well.
Ohun tí Ọlọ́run ní kí n sọ fún yín ni wípé ohun yòówù tí ẹ ti là kọjá láti àṣálẹ́ yìí lọ, Olúwa yóò bẹ̀rẹ̀ sí ní bùkún fún yín.
And this is what he asked me to tell you. Not minding what you have passed through. As from tonight onward, the Lord shall begin to bless you.
Mo ní Olúwa yóò bẹ̀rẹ̀ sí ní bùkún fún yín.
I say the Lord shall begin to bless you.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
So shall it be in the name of Jesus.
Gbogbo ibi tí a ti ń kẹ́gàn yín lẹ̀ láti òní lọ, ògo Ọlọ́run yóò bù jáde.
Everywhere you have been reproached, as from today, the glory of the Lord is going to spring forth.
Ìbéèrè náà wà ní wípé kí ló yẹ kó jẹ wá lógún?
The question is now this. What is supposed to be our concern?
Kí ni nǹkan tó yẹ kó jẹ wá lógún?
What is supposed to be our concern?
Kí ló ṣẹlẹ̀ tí ògo ilé àkọ́kọ́
What happened? That the glory of the first house
tó fi di ohun tí a fi ń mẹ́sọ̀ ògo ilé ìkẹyìn?
became a yardstick to measure the glory of the latter house.
Ilé tẹ́ḿpìlì àkọ́kọ́
The first house temple
tí ó ṣe wípé ẹ̀mí Ọlọ́run ló ru Dáfídì sókè láti kọ́,
that the Spirit of the Lord stirred up in the heart of David to build.
tí ó sì ṣe wípé Dáfídì ò lè kọ́, ó ní láti ní sùúrù fún Sólómọ́nì torí Ọlọ́run sọ fún wípé ọwọ́ rẹ̀ kún fún ẹ̀jẹ̀, Sólómọ́nì ni òun ti yàn láti kọ́ ilé náà.
And that made David not to be able to build that house. But God told him that his hand is full of blood, Solomon will build the house.
Ṣùgbọ́n Ọlọ́run ràn Dáfídì lọ́wọ́.
God helped David.
Ó pèsè ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí Sólómọ́nì nílò tó máa fi kọ́ ilé náà kó tó di wípé ó ré kọjá lọ.
He provided so many of the resources that Solomon will use to build the house before he passed on to eternity.
Ní kété tí Sólómọ́nì dé orí àléfà, kí Sólómọ́nì tó kọ́ ilé ti ara rẹ̀, ilé tọlọ́run láti kọ́ òun ló jẹ́ lógún.
The moment Solomon entered the throne, before he built his own personal house, he was passionate about building God's temple.
Ó kọ́ ilé náà débi wípé
He built the house to the extent that
ilé náà di ohun àmúyangàn láwùjọ.
the house become a worth of emulation.
Ó di ohun tí wọ́n ń ròyìn káàkiri gbogbo àgbáyé ìgbà náà.
It becomes something that they are reporting all around the country there.
In fact, ọbabìnrin Ṣẹ́bà láti ìwọ̀ oòrùn ó wá láti wo ilé ọba náà.
In fact, the princess of Sheba came from a far distance to observe the house.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí orílẹ̀-èdè ló wá láti wo tẹ́ḿpìlì náà
So many leaders of nation came to see the house because such has never been built.
nítorí pé kò sí irú rẹ̀ rí. Ògo ilé àkọ́kọ́ yẹn sọ pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́
The glory of the former house was so much
débi wípé ní ọjọ́ tí a dedicate ilé náà,
that on the day of dedication of the house,
ní ọjọ́ tí a ya ilé náà sí mímọ́,
the day the house is being commissioned,
tẹ̀lé mi lọ sínú ìwé Króníkà kejì orí ìkeje, ẹ bá mi kà á láti ẹsẹ̀ ìkíní.
follow me into the book of Second Chronicles, chapter 7, from verse 1.
Króníkà kejì orí ìkeje láti ẹsẹ̀ ìkíní.
Second Chronicles, chapter 7, from verse 1.
Ẹni tó bá ní microphone lọ́wọ́ kó bá mi kà á níbẹ̀ yẹn. Yes, bí Sọlọ́mọ́nì sì ti parí àdúrà ìgbà,
Iná bọ́ láti ọ̀run wá.
iná bọ́ láti ọ̀run wá, ó jó ọrẹ sísun àti ẹbọ náà run.
Ó sì jó ọrẹ sísun àti ẹbọ náà Ògo Olúwa sì kún ilé náà.
Káì, ògo Olúwa sì kún ilé náà.
The glory of the Lord filled the temple.
Ẹ gbọ́ ẹ̀yin ènìyàn Ọlọ́run.
Listen to me, people of God.
Bíbélì sọ pé bí Sólómọ́nì ti parí láti máa gbàdúrà,
The Bible says as Solomon ended praying,
iná bọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
fire came down from the Lord.
Nírú àkókò
At such a time when fire came down,
Bí ẹnikẹ́ni bá jẹ́ aláìsàn nínú ilé yẹn,
there is anybody who is sick in the house, that fire will consume the sickness.
iná á jó àìsàn run. Bí ẹnikẹ́ni bá jẹ́ olòṣì nínú ilé yẹn, iná ní agbára láti jó òṣì run.
If anybody is a wretched person there, that fire has power to consume it.
Bí ẹ̀mí àìmọ́ bá bá ẹnikẹ́ni wọ inú ilé yẹn, níwọ̀n bí iná ti sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, ó ní agbára láti jó irú nǹkan bẹ́ẹ̀.
If an unclean spirit enter into that temple, in as much as fire has descended from God, it is potent enough to consume such.
Na ògo Ọlọ́run sọ pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́.
The glory of God is so much, and literally fire descended.
Literally iná sọ̀kalẹ̀. Tẹ́ḿpìlì àkọ́kọ́ nìyẹn.
That's the first temple.
Tẹ́ḿpìlì àkọ́kọ́ nìyẹn.
That was the first temple.
Mo yìí máa jẹ́ ọjọ́ tí a ó dedicate church wa yìí.
I'm imagining the day this house is going to be dedicated.
Mo ń gbàdúrà wípé tí convention president bá ti dúró lẹ́nu ọ̀nà lọ́hùn,
And I am praying that the moment the convention president stood at that entrance
tí convention chairman náà dúró lẹ́gbẹ̀ẹ́ wọn,
and the conference chairman standing beside him, and the conference president standing as well, and the conference executive standing, and they begin to pray
tí conference president dúró, and conference executive dúró, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, kí iná sì sọ̀kalẹ̀ wá, kí ògo kó kún inú ilé ìjọ wa.
that fire will descend glory will fill the temple.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù.
So shall it be in the name of Jesus.
Bó o bá gbàgbọ́ sí àmín.
If you believe, say louder, amen.
Bó o bá gbàgbọ́ sí àmín ńlá.
If you believe, say louder, amen.
Ògo àkọ́kọ́ kìí ṣògo téèyàn lè fojú di.
The first glory is not a glory that you can.
Ògo àkọ́kọ́ kìí ṣògo téèyàn lè fẹnu sáta rẹ̀.
It's not a glory that you can just talk anyhow about.
Ògo tó mú iná dání ni.
It is a glory that carries fire.
Ògo tó gbé iná lọ́wọ́ ni.
It is a glory that carries fire.
Bí ẹ bá sì pàdé ẹni tó gbé iná dání, mo ti máa ń sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà.
And if you meet someone carrying fire, I usually say this.
Ẹ nílò láti béèrè wípé ṣé iná ni lágbájá gbé lọ́wọ́ yìí.
You don't need to have. Is this fire carrying it?
Tẹ́ ẹ bá ṣẹ̀ṣẹ̀ ń béèrè pé ṣé iná ló gbé lọ́wọ́ yìí, excuse me, ẹnìyẹn ò gbé iná lọ́wọ́ ni.
If you are still asking if it carries fire, that means that person is not carrying fire.
Bíbélì sọ wípé bí Solomoni ti parí àdúrà gbà, ó ní iná bọ́ sọ̀kalẹ̀.
The Bible says, as Solomon ended praying, the Bible says fire descended tonight.
Ní alẹ́ yìí, kí o tó kúrò níbí, iná yóò sọ̀kalẹ̀.
Before you leave this place, fire will come down.
Mo ní iná yóò sọ̀kalẹ̀.
I say fire will descend.
Mo ní iná yóò sọ̀kalẹ̀.
Say fire will Fire will descend.
Mo ní iná yóò sọ̀kalẹ̀. Mo ní iná yóò sọ̀kalẹ̀.
Fire will descend.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
In the name of Jesus.
Ó bí iná bá sọ̀kalẹ̀, ogun ṣẹ́.
When fire descends, the war is over.
Bí a bá rí ẹnikẹ́ni tó gbé àìsàn wọ bí lálẹ́ yìí, iná Ọlọ́run yóò jó àìsàn náà run.
If we see anybody who has come here with sickness tonight, the fire of God will consume the sickness.
Bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe ń jáde yìí, bí ìgbàgbọ́ rẹ bá rọ̀ mọ́, gba ìwòsàn rẹ.
As the word of God is coming out, if your faith is clinging to this, receive your healing.
Torí ní wákàtí yìí, iná Ọlọ́run ń sọ̀kalẹ̀.
Because this very hour, the fire of God is descending.
Mo ní iná Ọlọ́run ń Àní iná Ọlọ́run ń sọ̀kalẹ̀.
So the fire of God is descending. The fire of God is descending.
Iná Ọlọ́run ń sọ̀kalẹ̀.
The fire of God is descending.
Bí ọwọ́ rẹ méjèèjì sókè.
Lift up your two hands.
Sọ pé iná láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Say fire from God.
Iná láti ọ̀dọ̀ Ọlọ́run wá.
Fire from God.
Ó yá sọ̀kalẹ̀.
Come down.
Ẹ gbàdúrà lórúkọ Jésù.
Lift up your voice and pray in the name of Jesus.
Pray that prayer in the name of Jesus.
Ẹ gbàdúrà náà lórúkọ Jésù Kristi.
Oh, fire from the presence of God.
Iná láti iwájú ọ̀dọ̀ Ọlọ́run.
Fire from the presence of God.
Iná láti iwájú ọ̀dọ̀ Ọlọ́run.
Consume sicknesses.
Jó gbogbo àwọn àìsàn.
Consume diseases.
Jó gbogbo àwọn àrùn.
Consume afflictions.
Jó gbogbo àwọn ìpọ́njú.
Consume oppressions.
Jó gbogbo àwọn ìpọ́njú.
In the name of Jesus.
Lórúkọ Jésù Kristi.
In the name of Jesus. In the name of Jesus.
Lórúkọ Jésù Kristi. Lórúkọ Jésù Kristi.
Jésù Olúwa wa.
Amen.
Bíbélì sọ wípé iná bọ́ láti ọ̀run wá.
The Bible says fire descended from heaven and it burned the offering and the sacrifice.
Ó jó ọrẹ sísun àti ẹbọ náà run. Ògo Olúwa sì kún ilé náà.
And the glory of the Lord filled the house.
Ibi tí ògo Ọlọ́run bá wà,
Wherever the glory of God is present,
iná Ọlọ́run á máa wà níbẹ̀.
the fire of God is also present.
Ibi tí iná Ọlọ́run bá wà, ògo Ọlọ́run á máa wà níbẹ̀.
Where the fire of God is present, the glory of God is present as well.
Mo rántí ní ọdún kan sẹ́yìn.
I remember one year ago, some years ago, maybe I have shared this in our church not too long,
Ó dàbí ẹni pé mo ti sọ nínú ìjọ wa láìpẹ́ yìí. Tí ẹnìkan kan ń gbìyànjú láti wá sínú ìjọ Ọlọ́run.
that someone is just trying to come into the church.
Ọjọ́ Sunday ní ọjọ́ náà.
The day was a Sunday.
Ó fẹ́ wọ inú ilé ibi tí a ti ń ṣèsìn.
He wanted to enter into the house where we are worshiping.
Ó sàrí ọwọ́ iná tó jáde láti inú ìjọ.
He could see a hand of fire stretching out of the church.
Ó ṣubú lulẹ̀ sẹ́yìn.
He fell down to the back.
Bó ṣe ṣubú lulẹ̀ sẹ́yìn, ó dìde, ó mú eré, ó sá padà.
As he fell down to the back, he rose up again and he began to run. He ran back.
Irú ọjọ́ bẹ́ẹ̀ yóò tún padà dé.
Such a day is going to come again.
In fact, òní ni ọjọ́ náà.
The day is today.
Iná Ọlọ́run yóò kọlù ọ́.
The fire of God will hit you.
Gbogbo àìṣedéédé ayé rẹ, iná Ọlọ́run yóò sì jó wọn run.
Every unrighteousness of the life, the fire of the Lord is going to consume them.
Hallelujah.
Amen.
Ó yẹ tẹ̀síwájú ní ẹsẹ̀ ìkejì.
Please continue from verses. verse
Yes, ẹsẹ̀ ìkejì.
Àwọn Àlùfáà kò lè wọ inú ilé Olúwa.
Àwọn àlùfáà kò lè wọ inú ilé Olúwa.
Nítorí ògo Olúwa kún ilé Olúwa.
Ògo Olúwa kún ilé Olúwa.
Gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì rí bí iná náà ti bọ́ sílẹ̀.
Kìí ṣe nǹkan kọ̀rọ̀.
It is not a hidden thing.
Excuse me, tógo bá dé, kìí ṣe nǹkan kọ̀rọ̀.
Excuse me, when glory comes, this is an hidden matter.
Bíbélì sọ wípé gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì rí
The Bible says, and all the children of Israel saw when fire descends into your life and is consuming the works of the devil in your life.
nígbà tí iná bá sọ̀kalẹ̀ sínú ayé rẹ, tó jó iṣẹ́ ìṣòro nínú ayé rẹ, àwọn ọmọ Àwọn ọmọ Ísírẹ́lì nínú ìjọ wa yóò rí.
The children of Israel in our church will see.
Àwọn ará ilé yín yóò rí.
Your neighbors will see.
Àwọn ará ibi iṣẹ́ yín yóò rí.
Your workplace will see.
Wọ́n ó sì kí ọ kú oríire.
And they will congratulate you.
Bíbélì sọ wípé gbogbo àwọn ọmọ Ísírẹ́lì sì rí bí iná náà ti bọ́ sílẹ̀.
The Bible says, all the Israelites saw how the fire descended.
Yes. Ó yẹ tẹ̀síwájú.
Move on.
Yes.
Àti ògo Olúwa sórí ilẹ̀
Àti ògo Olúwa sórí ilé náà.
Wọ́n dojú wọn bolẹ̀.
Wọ́n dojú wọn bo ilẹ̀.
Tí a fi òkúta tẹ́.
Tí a fi òkúta tẹ́.
Wọ́n sì tẹríba.
Wọ́n tẹríba.
Wọ́n sì yin Olúwa.
Wọ́n yin Olúwa.
Wípé.
Wípé.
Nítorí tí ó ṣe.
Nítorí tí ó ṣeun.
Nítorí tí àánú rẹ̀ dúró.
Nítorí tí àánú rẹ̀ dúró lẹ́sẹ̀ kẹrin.
Ọba àti àwọn ènìyàn sì rúbọ níwájú Olúwa.
Ọba àti àwọn ènìyàn sì rúbọ níwájú Olúwa.
Sólómọ́nì ọba sì
Ó ti tó, dá sókè.
That's okay.
Ilé àkọ́kọ́ nìyẹn.
That was the former house.
It was a house that was filled with glory.
Ó jẹ́ ilé tí ó kún fún ògo.
It was a temple that was surrounded with fire.
Ó jẹ́ tẹ́ḿpìlì tí a fi iná yíká.
But what happened to this temple?
Ṣùgbọ́n kí ló wá ṣẹlẹ̀ sí tẹ́ḿpìlì yìí?
Have you asked yourself what happened to this temple?
Ǹjẹ́ ẹ ti bi ara yín léèrè pé kí ni ó ṣẹlẹ̀ sí tẹ́ḿpìlì tí ó ṣẹlẹ̀ sí ilé àkọ́kọ́ yìí
To this former house that the fire was no longer there.
tí iná ò wá sí níbẹ̀ mọ́?
The glory was no longer there.
Ògo ò sí níbẹ̀ mọ́.
We don't have all the time.
A ò ní gbogbo àkókò.
But tó bá lè sáré lọ sínú Króníkà kejì,
But if you can run to Second Chronicles
orí 36,
chapter 36
Ẹ jẹ́ ká kàn sáré ka ẹsẹ̀ díẹ̀ níbẹ̀ láti ẹsẹ̀ ìkẹrin.
From verse 4.
Króníkà kejì orí 36 láti ẹsẹ̀ ìkẹrin. Yes. Yes. Ọba.
Ọba Íjíbítì sì fi Eliakimu arákùnrin rẹ̀ jọba lórí Júdà àti Jerusalemu. Ó sì pa orúkọ rẹ̀ dà sí Jehoiakimu.
Ó yí orúkọ rẹ̀ padà. Yes.
Neko sì mú Jehoahasi arákùnrin rẹ̀. Ó sì mú un lọ sí Íjíbítì. Ẹni ọdún 25 ni Jehoiakimu nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba. Ó sì jọba ọdún 11 ní Jerusalemu. Ó sì ṣe èyí tí ó burú ní ojú Olúwa Ọlọ́run rẹ̀.
Ó ṣe èyí tí ó burú ní ojú Olúwa Ọlọ́run rẹ̀.
Nebukadnessari ọba Bábélì gòkè wá. Ó sì dè é ní ẹ̀wọ̀n láti mú lọ sí Bábélì.
Ó dè lẹ́wọ̀n.
Nebukadnessari kó nínú ohun èlò ilé Olúwa lọ sí Bábélì pẹ̀lú.
Ó kó nínú ohun èlò ilé Olúwa lọ sí Bábélì.
Ó sì fi wọ́n sínú ààfin rẹ̀ ní Bábélì. Àti ìyókù iṣẹ́ Jehoiakimu àti àwọn ohun ìríra rẹ̀ tí ó ti ṣe tí a sì rí nínú rẹ̀.
Ẹ lọ sí ẹsẹ̀ 11.
Ẹni ọdún 21 ní Sedekaya nígbà tí ó bẹ̀rẹ̀ sí í jọba. Ó sì jọba ọdún 11 ní Jerusalem. Ó sì ṣe èyí tí ó burú ní ojú Olúwa Ọlọ́run rẹ̀.
Ó ṣe èyí tó burú ní ojú Olúwa Ọlọ́run rẹ̀.
Kò sì rẹ ara rẹ̀ sílẹ̀ níwájú Jeremiah wòlíì tí ó sọ̀rọ̀ láti ẹnu Olúwa wá.
Kò rẹ ara rẹ̀ sílẹ̀. Àhá, ó ti tó. Tẹ́ ẹ bá délé, ẹ lọ ka gbogbo chapter yẹn.
When you get home, go and read all the chapter.
A ní ọba yìí sì ṣe ohun tó burú níwájú Olúwa.
This king did that which was evil.
Àwọn ènìyàn sì ṣe ohun tó burú níwájú Olúwa.
The people did what was evil.
Ó dé point pé Ọlọ́run rán wòlíì Jeremiah sí wọn wípé kí wọ́n kíyèsára nítorí ìrìn àjò tí wọ́n rìn.
Got to a point that God sent Prophet Jeremiah to them that they should be careful because of the journey they are embarking on.
Òun Ọlọ́run yóò fi ìyà jẹ wọ́n.
If the Lord is going to beat them.
Nà nínú Bíbélì tí wọ́n kà yìí, ní ẹsẹ̀ 12, ó ní àwọn èèyàn náà ò rẹ ara wọn sílẹ̀.
In this scripture that was read in verse 12, he said, and the people were not humbled.
Wọ́n rẹ ara wọn sílẹ̀ níwájú Olúwa àti níwájú ìránṣẹ́ rẹ̀.
They did not humble themselves before the Lord and before his prophet.
Àwọn tó ṣẹlẹ̀ nígbà náà nìyí.
That was what happened those times.
Tí ó fi ṣe wípé Nebukadnessari, ọba Bábílónì, ó wá kọjá lọ sínú tẹ́ḿpìlì.
That made Nebuchadnezzar, the king of Babylon, and went into the temple.
Gbogbo àwọn nǹkan tó jẹ́ mímọ́ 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 nínú tẹ́ḿpìlì,
And everything that is holy, holy in the temple, he took them away to Babylon.
ó kó o lọ sí Bábélì. Oh, very very unfortunate.
Eléyìí jẹ́ ohun tí ò dára púpọ̀.
Bàbá lọ sínú ìwé Jeremiah ní orí 21,
If you go into the book of Jeremiah in chapter 21, from verse 7 to verse downward,
bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkeje lọ sí ìsàlẹ̀ níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní ìránṣẹ́ Ọlọ́run sọ.
the servant of God said so many things.
Jeremiah 21
Orí 21.
From verse 7. Yes.
Ní Olúwa wí.
Oh yes.
Èmi ò fi Sẹdekáyà ọba Júdà àti àwọn ìránṣẹ́ rẹ̀ àti àwọn ènìyàn àti àwọn tí ó kù ní ìlú yìí
Ẹ tẹ̀síwájú.
Lọ́wọ́ àjàkálẹ̀ àrùn.
Lọ́wọ́ àjàkálẹ̀ àrùn yẹn.
Àti lọ́wọ́ idà.
Òkè.
Àti lọ́wọ́ ìyàn.
Òkè.
Èmi ò fi wọ́n lé Nebukadnessari.
Èmi ò fi wọ́n lé Nebukadnessari lọ́wọ́.
Ọba Bábélì lọ́wọ́. Àti lé ọwọ́ àwọn ọ̀tá wọn. Àti lé ọwọ́ àwọn tí ń wá ẹ̀mí wọn. Yóò sì fi ojú idà pa wọ́n.
Yóò fi ojú idà pa wọ́n.
Kì yóò sì dá wọn sí.
Kò ní dá wọn sí.
Bẹ́ẹ̀ ni kì yóò ní ìyọ́nú tàbí àánú sí wọn.
Oh my God. Ó ti tó.
That's okay.
Ohun tó ṣẹlẹ̀ sí wọn nìyí o.
That was what happened to them.
Ọlọ́run fúnra rẹ̀ ló wá instigate Nebukadnessari.
God himself instigated King Nebuchadnezzar
Nítorí pé àwọn ènìyàn yẹn kọ̀ láti ṣe ìfẹ́ Ọlọ́run.
because the people failed to do the will of God.
Nebukadnessari sì dé.
And Nebuchadnezzar came.
Ó kó ohun gbogbo tó jẹ́ mímọ́ kúrò nínú tẹ́ḿpìlì.
He gathered and took away everything that is holy in the temple.
Ó sì kó lọ sí Bábélì.
And he took them to Babylon.
That is very, very unfortunate.
Eléyìí jẹ́ ohun tí ó bani lọ́kàn
A ò ní àkókò láti tún lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn passages tó ní pẹ̀lú yẹn.
Have all the time to look and consider all the passages that has to do.
Ṣùgbọ́n mo sì fẹ́ ká ṣàkíyèsí.
But I want us to consider.
Wọ́n lọ sí Bábílọ́nì fún 70 ọdún.
They went to Babylon for 70 years.
Gẹ́gẹ́ bí wòlíì Jeremiah ṣe sọ ọ́ nínú ìwé Jeremiah orí 29 láti ẹsẹ̀ ìkẹjọ lọ sí 11 níbẹ̀.
As recorded by Prophet Jeremiah in the book of Jeremiah chapter 29 from verse 8 downward.
Ó sọ wípé lẹ́yìn 70 ọdún òun Ọlọ́run yóò bẹ̀ wọ́n wò.
He said after 70 years, he, the Lord, is going to visit them.
Wọ́n sì padà sí ilẹ̀ wọn.
And they will come back to their land.
Bàbá lọ sínú ìwé Dáníẹ́lì.
Go to the book of Daniel.
Nínú ìwé Dáníẹ́lì ní orí 9 nígbà tí Dáníẹ́lì sì wà ní Bábílónì níbẹ̀.
The book of Daniel, chapter 9. When Daniel was still in Babylon,
Ó ń ṣí ìwé nínú tẹ́ḿpì àmì ó ń ṣí ìwé níbẹ̀ ló ti kà á wípé lẹ́yìn 70 ọdún Ọlọ́run yóò bẹ̀ àwọn ènìyàn ilẹ̀ náà wò.
he was opening the book. And that was where it was read that after 70 years, God will visit the people of the land.
Dáníẹ́lì ṣe àkíyèsí pé àwọn ti lo 70 ọdún lóko ẹrú.
Daniel observed that they have already spent 70 years.
Bíbélì jẹ́ kó yé wa pé Dáníẹ́lì sì bẹ̀rẹ̀ sí ní ṣìpẹ̀
And the scripture says Daniel began to intercede that the people may return to their land.
kí àwọn ènìyàn bá lè padà lọ sí ilẹ̀ wọn. Finally, Ọlọ́run ru ọba Kírúsì sókè
Lákòótán, God stir up the heart of King Cyrus.
láti sọ wípé ó yẹ padà lọ sí ìlú yín.
Now go back to your city.
Ẹ lọ kọ́ tẹ́ḿpìlì.
Go and build the temple.
Ẹ lọ kọ́ tẹ́ḿpìlì.
Go and build the temple.
Pẹ̀lú ìtara àwọn èèyàn yìí jáde.
With the zeal, these people went forth.
Wọ́n sì dé ilé.
And they got home.
Pẹ̀lú ìtara wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ odi, wọ́n bẹ̀rẹ̀ sí ní mọ tẹ́ḿpìlì.
And without zeal, Without zeal, they begin to build the temple.
Lọ́jọ́ tí wọ́n fi ìpìlẹ̀ lélẹ̀.
The day the foundation was laid, that was the passage that was read.
Ibẹ̀ ni passage ta kà lẹ́ẹ̀kan. Ẹ́sírà orí 3 láti ẹsẹ̀ 10 níbẹ̀.
The book of Ezra, chapter 3, from verse 10.
Bíbélì sọ wípé ẹkún ayọ̀ àti ẹkún ìbànújẹ́ ó dàpọ̀ mọ́ra wọn.
The Bible says, shout of joy and cry of sadness was mixed together.
Kí ló fà á tí ẹkún ayọ̀ àti ẹkún ìbànújẹ́ ṣe dàpọ̀ mọ́ra wọn?
Why has this happened?
Àwọn àgbàlagbà, àwọn olórí àlùfáà àti àwọn ọmọ Léfì tí wọ́n mọ ògo ilé àkọ́kọ́.
The elders, the chief priest, the priests, and the Levites, who knew the glory of the former house.
Nígbà tí wọ́n rí tẹ́ḿpìlì tuntun yìí,
When they saw this new temple,
nǹkan kan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ọkàn wọn.
something began to happen in their heart.
Inú wọn bàjẹ́ wípé irú tẹ́ḿpìlì wo là ń kọ́ yìí?
Their heart was sorrowful. That what kind of temple are we building?
A lè fi tẹ́ḿpìlì tí ó ti àtàtijọ́ wé eléyìí.
This is nothing to compare with the former temple.
Nǹkan kan ti ṣẹlẹ̀ sí tẹ́ḿpìlì àkọ́kọ́.
Something has happened to the former temple.
So ọkàn wọn bàjẹ́.
Their heart was sorrowful.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní sọkún.
And they began to cry.
Àwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ sí ní yọ̀.
The young ones begin to rejoice.
Wípé finally a bẹ̀rẹ̀ tẹ́ḿpìlì wa.
That finally our temple is starting.
A bẹ̀rẹ̀ tẹ́ḿpìlì wa.
We have commenced the building.
Wọ́n kọrin ayọ̀.
They were singing songs of joy.
Wọ́n lùlù.
They were beating drums.
Wọ́n ń jó.
They were dancing.
Ṣùgbọ́n àwọn àgbà, ọkàn tí wọ́n kún fún ìbànújẹ́.
But the elders, their own heart was full of sorrow.
Kí ló dé tí ọkàn wọn kún fún ìbànújẹ́?
Why was their heart full of sorrow?
Wọ́n ṣe àkíyèsí bí ògo ilé àkọ́kọ́ ti rí.
They discovered how the former glory was.
Wọ́n wá wò ó wípé ìtò ṣẹlẹ̀ sí àwọn, ẹ̀ṣẹ̀ tí àwọn ṣẹ̀, ló kó bá tẹ́ḿpìlì.
And they discovered that what happened to them, their sins, was what affected the temple.
Ọlọ́run ò ní lọ́kàn láti wó tẹ́ḿpìlì.
God never had it in mind to destroy the temple.
Ọlọ́run ò ní lọ́kàn láti mú ògo rẹ̀ kúrò nínú tẹ́ḿpìlì.
God never had it in mind to bring out his glory from the temple.
Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ àwọn ló fà á.
But it was their sin that caused it.
Now, kí wá ní àwọn nǹkan tó ṣẹlẹ̀ sí tẹ́ḿpìlì?
Now, what was those things? What were those things that happened?
Nǹkan márùn-ún ni mo fẹ́ pe àkíyèsí wa sí.
I want to call our attention to five things.
N tó pa àwọn ènìyàn yìí lẹ́kún nìyí.
What made these people to be crying?
There were five different things
Ohun márùn-ún tó yọ̀tọ̀
that were present
tó wà nílẹ̀
in the first temple that these elders felt there is no way they could bring them back into this temple.
nínú ilé àkọ́kọ́ tí àwọn àgbààgbà yìí rò pé kò sí bí a ti ṣe lè dá padà wá mọ́.
Five things.
Ohun márùn-ún.
What are those things?
Kí làwọn nǹkan márùn-ún náà?
I want you to listen to me.
Mo fẹ́ kí ẹ gbọ́ mi dáadáa.
People of God, in the first temple,
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, nínú tẹ́ḿpìlì àkọ́kọ́,
there was Urim and Thummim.
Yúrímù àti Túmímù ó wà ńbẹ̀.
Urim and Thummim was what they used to discover the will of God.
Yúrímù àti Túmímù ní ohun tí wọ́n lò láti ṣàwárí ìfẹ́ Ọlọ́run.
Anytime there is confusion
Ìgbàkúùgbà tí ìdàrúdàpọ̀ bá wà,
and they are to make a choice,
tí wọ́n sì nílò láti mú ìpinnu,
they will just pick Urim and Thummim.
wọ́n kàn mú Húrímù àti Túmímù yìí.
And by divine light, by divine revelation,
Nípasẹ̀ iná àti ìlóye láti ọ̀run wá, yóò darí wọn.
it will guide them. Number two, that was missing in the first temple.
Ohun ẹ̀kejì tí ó sọnù nínú tẹ́ḿpìlì àkọ́kọ́,
I mean, that was in the first temple.
tó wà nínú tẹ́ḿpìlì àkọ́kọ́,
But that there was no way they can get it back into this temple.
tí ò wá sí ọ̀nà bí wọ́n ti ṣe lè rí dá padà sínú ilé ìkẹyìn.
There was the Ark of the Covenant.
Àpótí ẹ̀rí wà nínú ilé àkọ́kọ́.
In fact, research told us
Kódà ìwádìí jẹ́ kó yé wa
that from that time when that temple was destroyed, when that temple was burnt into ashes, up till today, nobody has ever sighted the Ark of the Covenant.
pé láti ìgbà náà tí a ti bà tẹ́ḿpìlì náà jẹ́, tí a ti jó tẹ́ḿpìlì náà run, tó fi di òní yìí, kò sí ẹnikẹ́ni tó ti rí àpótí ẹ̀rí náà.
The Ark of the Covenant.
Àpótí ẹ̀rí.
The chief priest, the Levites, the chief of the fathers,
Olórí àlùfáà, àwọn ọmọ Léfì, àwọn olóyè àwọn bàbá,
they suddenly remember
wọ́n kàn lóye lójijì.
this foundation that we have laid.
Wọ́n rántí pé ìpìlẹ̀ tí a fi lélẹ̀ yìí,
Where are we going to get the temple and the Ark of the Covenant
níbo la ó ti rí àpótí ẹ̀rí láti gbé wá sínú tẹ́ḿpìlì yìí?
to bring into this temple? It's a serious matter.
Ah, ó jẹ́ ohun tó le púpọ̀.
It's a serious matter.
Ó jẹ́ ohun tó le púpọ̀.
Because to them, the Ark of the Covenant symbolizes the presence of God.
Torí fún àwọn, àpótí ẹ̀rí ó ṣe àpẹẹrẹ ìwàláyé Ọlọ́run.
Are you here tonight?
Ǹjẹ́ ẹ wà níbí lálẹ́ yìí?
Do you have the presence of God with you?
Ǹjẹ́ o ní ìwàláyé Ọlọ́run pẹ̀lú rẹ bí?
Or you are playing with the presence of God?
Àbí ò ń fi ìwàláyé Ọlọ́run ṣeré?
Look, the chief of the fathers,
Àwọn olórí àwọn bàbá, àwọn olórí àlùfáà, àwọn ọmọ Léfì,
the high priest, the Levites, when they suddenly discovered
nígbà tí wọ́n ṣàtán rántí lójijì
that this new temple, the Ark of the Covenant can no longer inhabit this place.
pé tẹ́ḿpìlì tuntun yìí, àpótí ẹ̀rí ò tún lè gbé inú ilé yìí mọ́.
They said, "Mo gbé o."
Wọ́n ní ó ti tán.
Irú ilé wo la fẹ́ kọ́
What kind of house do we want to build that will have no ark of covenant?
tí ò ní sí àpótí ẹ̀rí ńbẹ̀? Wọ́n mọ àrà tí àpótí ẹ̀rí dá
They knew the wonders that the ark of covenant is doing, did in the midst of the Philistines.
ní agbo àwọn Filistini. Wọ́n mọ àrà tí àpótí ẹ̀rí dá
They knew the wonders of the ark of covenant in the wilderness.
ní aginjù. Wọ́n mọ àrà tí àpótí ẹ̀rí dá.
They knew the wonders of the ark of covenant.
Ah! Wọ́n ní nǹkan ṣe àwọn.
They said something has happened to them.
Nǹkan ṣe àwọn.
Something has happened to them.
Ṣé nǹkan ò ṣe ìjọ náà lákòókò yìí?
Is the church not sick today?
Ṣé nǹkan ò ṣe ìwọ náà?
Is something not wrong with you as well?
Ṣé nǹkan ò ṣe ilé rẹ báyìí?
Is something not wrong with your house today?
Ìlàkọjá tá ń là kọjá.
Our challenges.
Bí ìwàláyé Ọlọ́run bá wà pẹ̀lú wa,
If the presence of God is with us,
kò yẹ kí làkọjá yìí borí wa.
this challenge ought not to overcome us.
Ọ̀pọ̀lọpọ̀ iná tí ń jó wa lọ́wọ́.
Many of the fire that is burning us now, if the presence of God is there, this fire ought not to burn us.
Bí ìwàláyé Ọlọ́run bá wà ńbẹ̀, kò yẹ kí iná yìí ó jó wa lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ bá ṣe ń họ fún àwọn àjẹ́, tí à ń sá fún àwọn oṣó, bí ìwàláyé Ọlọ́run bá wà ńbẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀.
As much as we are running for the witches, that we are running for the wizards, if the presence of God is with us, it ought not to be so.
Àwọn àgbà.
The elders.
Ẹ̀yin náà rántí tó ṣẹlẹ̀ sí Élì.
You remember what happened to Prophet Eli?
Immediately tí Élì gbọ́,
And when Eli heard,
tó gbọ́ ìròyìn burúkú wípé ha, àwọn ọmọ Ísírẹ́lì ti ṣubú lójú ìjà.
when he heard the bad news, that the Israelites has fallen in the battlefield.
A ti kó wọn lẹ́rú o.
They have been enslaved.
Wọ́n sì ti gbé àpótí ẹ̀rí.
And the Ark of the Covenant has been stolen.
Wọ́n ti gbé àpótí ẹ̀rí.
The Ark of Covenant has been stolen.
Kí ni gbólóhùn tó jáde lẹ́nu Élì?
What was the statement that came out of Eli?
Church, kí ni gbólóhùn tó jáde lẹ́nu Élì?
What was the statement from Eli?
Ó ní ògo ti ṣe kí ni?
He said, "Ichabod,
Ògo ti sí lọ.
Ichabod, Glory has departed."
Ògo ti sí lọ. N Tó ṣẹlẹ̀ sí tẹ́ḿpìlì àkọ́kọ́ ni.
That was what happened to the first temple.
Àwọn èèyàn ṣe àṣìṣe tó mú kí àpótí ẹ̀rí kó di ohun tá a rí mọ́ títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
The people made the error that made the Ark of the Covenant to become something that we have not seen even till this time.
Nínú ìwalẹ̀jìn tí mo ṣe, mo gbọ́ pé àwọn archaeology ń ṣiṣẹ́ ní deep sea
In my deep research, I heard that the archaeologists are working in the deep sea
láti lọ wò ó bóyá wọ́n lè rí ìyókù àpótí ẹ̀rí ń bẹ̀.
to go and see if they could see the remains of the Ark of Covenant.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, they are still searching for the Ark of the Covenant.
Presently, the archaeologists are still working and searching for the Ark of Covenant.
And you now say they are crying in Ezra.
Ẹ wá ní wọ́n wá ń sọkún nínú ìwé Ezra.
And they will have to cry.
Wọ́n nílò láti sọkún púpọ̀.
If you are the one, don't you think you will cry?
Tó bá ṣe pé ẹ̀yin ni, ṣé ẹ rò pé ẹ̀yin náà ó sọkún bí?
In fact, for Eli, Eli died.
Kódà fún Élì, Élì kú.
He did what was more than crying.
Ó ṣe ohun tí ó ju ká sọkún lọ.
So the chief of the fathers, the priests, the Levites, they were crying.
Àwọn olórí àwọn bàbá, àwọn àlùfáà, àwọn ọmọ Léfì, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọkún.
They said, "We are in trouble.
Wọ́n ní a ti gbé o.
What type of temple is What type of building is What type of the house of God is
Kí ni irú tẹ́ḿpìlì èwo lélẹ̀? Irú tẹ́ḿpìlì wo ni èyí? Irú ilé Ọlọ́run wo ni èyí?
How can we call this place the house of God without the presence of God?
Báwo láti ṣe pé eléyìí ní ilé Olúwa láì ní ìwàláàyè Ọlọ́run?
How can we call this the house of God when the Ark of Covenant is no longer present?
A ti ṣe pé eléyìí ní ilé Olúwa nígbà tí ìwàláàyè Ọlọ́run ò sí ńbẹ̀?
When the Urim and Thummim is no longer present?
Nígbà tí Úrímù àti Túmímù ò sí ńbẹ̀ mọ́.
And number three,
Ohun ẹ̀kẹta,
we are considering what befell the first temple
à ń ṣe àgbéyẹ̀wò ohun tí ó gbé tẹ́ḿpìlì àkọ́kọ́ ṣubú
that made darkness to cover that glory.
tó mú kí òkùnkùn kí ó borí ògo náà.
The third thing, the third thing was the holy fire.
Ohun ẹ̀kẹta, ohun ẹ̀kẹta, ó ní iná mímọ́.
Holy fire.
Iná mímọ́.
You remember that even in the wilderness,
Ẹ rántí pé nínú aginjù pàápàá,
when Moses was asked to build tabernacle,
nígbà tí a ní pé kí Mósè ó kọ́ tàbánákù, Àgọ́.
now at a point,
nígbà tó dé agbọn kan,
there was that brazen altar,
pẹpẹ iná yìí wà.
A brazen altar that God gave instruction
Pẹpẹ iná yìí wà tí Ọlọ́run kì í nílọ̀
that on this brazen altar,
pé ní orí pẹpẹ yìí,
this fire must not go out.
iná ò gbọdọ̀ kú lórí rẹ̀.
Open your Bibles to Leviticus chapter 6.
Ṣí Bíbélì yìí sí ìwé Lẹ́fítíkù orí ìkẹfà.
Chapter 6, verse 8.
Orí ìkẹfà, ẹsẹ̀ ìkẹjọ.
Leviticus chapter 6.
Ìwé Lẹ́fítíkù orí ìkẹfà.
Start to read for me from verse 8. Do I have a good
Olúwa sì sọ fún Mósè pé, pàṣẹ fún Árónì àti fún àwọn ọmọ rẹ̀ pé, èyí lè òfin ẹbọ sísun.
Èyí ni òfin ẹbọ sísun.
Ẹbọ sísun nì, nítorí sísun rẹ̀ lórí pẹpẹ ní gbogbo òru títí di òwúrọ̀. Iná pẹpẹ náà yóò sì máa jò nínú rẹ̀.
Yóò máa jò nínú rẹ̀.
Kí àlùfáà kí ó sì mú ẹ̀wù ọ̀gbọ̀ rẹ̀ wọ̀ àti ṣòkòtò ọ̀gbọ̀ rẹ̀ ní kí ó fi sí ara rẹ̀. Kí ó sì kó eérú tí iná jọ tí ẹbọ sísun lórí pẹpẹ. Kí ó sì fi sí ìhà pẹpẹ. Kí ó sì bọ́ ẹ̀wù rẹ̀ sílẹ̀. Kí ó sì mú ẹ̀wù mìíràn wọ̀. Kí ó sì gbé eérú wọn nì jáde lọ sẹ́yìn ibùdó sí ibìkan tí ó mọ́. Kí iná orí pẹpẹ nì kí ó sì máa jò lórí rẹ̀.
Kí iná orí pẹpẹ nì kí ó sì máa ṣe kí ni?
Kí ó sì máa jò lórí rẹ̀.
Church, kí iná orí pẹpẹ nì kó sì máa ṣe kí ni?
Kí ó sì máa jò lórí rẹ̀.
Kó máa jò lórí rẹ̀. Yes, continue.
Kí a má ṣe pa á.
Kí a má ṣe pa.
Kí àlùfáà kí ó sì máa koná igi lórí rẹ̀ ní òrò òwúrọ̀. Kí ó sì tó ẹbọ sísun sórí rẹ̀. Kí ó sì máa sun ọ̀rá ẹbọ àlàáfíà lórí rẹ̀. Kí iná kí ó máa jò títí lórí pẹpẹ náà.
Kí iná kí ó máa jò lórí pẹpẹ náà.
Kò gbọdọ̀ kú láí.
Jésù. Iná yẹn sì ti kú, ó ti tó ọdún mélòó báyìí?
And that fire has died for how many years?
For the past 70 years.
Fún 70 ọdún.
Iná tí Ọlọ́run sọ pé kò gbọdọ̀ kú.
The fire that God said must not be put off.
Iná tí ò gbọdọ̀ kú láíláí.
The fire that must never be put off.
For more than 70 years.
Fún 70 ọdún sẹ́yìn.
Iná ti kú.
The fire has been off.
Ó kẹ́ni tí ó bẹ̀rẹ̀ sí ní dá iná tuntun báyìí.
Now we are looking for who will now start another fire.
Wọ́n á sì rántí wípé Ọlọ́run ti sọ ọ́ wípé
And they will remember that God has said it.
kí ẹnikẹ́ni má ṣe mú iná àjèjì wá sórí pẹpẹ.
Nobody should bring a strange fire to the altar.
Who is not qualified to start the new fire?
Ta ni ó wá yẹ láti tún iná yìí dá?
You said they were crying.
Ẹni wọ́n ń sọkún.
How are they not going to cry?
Báwo ni wọn ò ti ṣe ní sọkún?
How are they not going to cry?
Báwo ni wọn ò ti ṣe ní sọkún?
It's a serious matter.
Ó jẹ́ ohun tí ó le púpọ̀.
That's number three.
Ẹlẹ́ẹ̀kẹta.
Another thing, the rod of Aaron that budded.
Ohun mìíràn. Ọ̀pá Áárónì tí ó wu ewé.
You remember that that rod was right inside the Ark of the Covenant.
Ẹ rántí pé ọ̀pá yìí ń bẹ nínú àwọn ohun tó wà nínú àpótí ẹ̀rí.
Nowhere to be found again.
A ò rí mọ́.
Oh my God.
Ó ṣe ní láàánú púpọ̀.
May the Lord have mercy.
Olúwa yóò ṣàánú.
I say, may the Lord have mercy.
Mo ní Olúwa yóò ṣàánú.
I say, may the Lord have mercy.
Mo ní Olúwa yóò ṣàánú.
And finally, number five,
Níparí, ẹlẹ́ẹ̀karùn-ún.
In this Zerubbabel temple,
Nínú tẹ́ḿpìlì Serubábélì yìí,
the Shekinah, the light that manifests the glory of God,
Ṣèkínà, ìmọ́lẹ̀ tó ṣe àfihàn ògo Ọlọ́run,
departed.
Ó ṣí lọ.
When you are talking about Shekinah,
Tí a bá ń sọ̀rọ̀ nípa Ṣèkínà,
you are talking about the light that represents the presence of God.
À ń sọ̀rọ̀ nípa ìmọ́lẹ̀ iná tó ṣàpẹẹrẹ ìwàláàyè Ọlọ́run.
It is a serious matter that all of these things were no longer available.
Ó jẹ́ ohun tí ó le púpọ̀ Àwọn nǹkan wọ̀nyí a ò rí mọ́.
Now, what concerns me tonight,
Ohun tí ó wá jẹ èmi lógún láṣálẹ̀ yìí, kí ó tó di pé a ó lọ gba àdúrà,
before I will go and pray, is to call your attention to the issue of fire.
ó ní kí n pe àkíyèsí yín wá sí ohun tí a pè ní iná.
The day the temple was dedicated,
Ní ọjọ́ tí a ṣe ìyàsímímọ́ tẹ́ḿpìlì yìí, iná sọ̀kalẹ̀.
fire came down. The glory of the Lord came down.
Ògo Ọlọ́run sọ̀kalẹ̀.
And there was a fire that kept burning at the altar
Iná kan sì wà tí ń jò lórí pẹpẹ ní gbogbo ìgbà.
continuously. That means, and in the scripture, in the book of Hebrews, the Bible refers to our God as a consuming fire.
Nínú ìwé Hébérù nínú Bíbélì, Bíbélì ṣàpẹẹrẹ Ọlọ́run wa gẹ́gẹ́ bí iná tí ń jó ní irun.
The word fire in the Bible, in both the Old Testament and New Testament, fire was mentioned more than 500 times.
Iná nínú Bíbélì, nínú Májẹ̀mú Láíláí àti Májẹ̀mú Titun, A dárúkọ iná ní ọ̀nà tó ju 500 lọ.
So that means fire is something that is important.
Èyí tí ó túmọ̀ sí pé iná jẹ́ ohun tí ó ṣe pàtàkì púpọ̀.
And I tell you, fire could represent God.
Mo sì sọ fún wa, iná lè ṣe àpẹẹrẹ Olúwa.
If you go through the Bible, many times God uses fire to signify His presence.
Tí ẹ bá lọ sínú Bíbélì, ní ọ̀pọ̀ ìgbà, Olúwa lo iná láti ṣàpẹẹrẹ ìwàláàyè rẹ̀.
You remember the cloud of glory?
Ẹ rántí ògo
That anytime the Israelites were moving in the wilderness,
pé nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n bá rìn nínú aginjù, nígbà tí òṣùpá bá ń tẹ̀lé wọn, nígbà tí òṣùpá bá ń tẹ̀lé wọn,
when the cloud moves, when the cloud moves, the Israelites knew that it is time for them to move.
àwọn ọmọ Ísírẹ́lì mọ̀ pé ó ti tó àkókò fún wọn láti rìn.
But once the cloud stops, they know God wants them to stop.
Ṣùgbọ́n nígbà tí òṣùpá bá ti dúró, wọ́n mọ̀ pé Olúwa fẹ́ káwọn dúró.
So the issue of fire is a serious matter.
Ọ̀rọ̀ iná wá jẹ́ èyí tó ṣe pàtàkì púpọ̀.
But people of God, let me tell you just three things about fire.
Ṣùgbọ́n ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ jẹ́ nǹkan sọ ohun mẹ́ta fún wa nípa iná.
And after that, we go and pray.
Lẹ́yìn eléyìí, a ó lọ gba àdúrà.
Sometimes God allow us to go through something that could be compared with fire.
Ní ìgbà mìíràn, Ọlọ́run máa ń mú kí á la àwọn nǹkan tá a lè fi ṣàpẹẹrẹ iná kọjá.
Maybe you are going through affliction.
Bóyá ẹ̀ ń la ìpọ́njú kọjá, ẹ̀ ń la wàhálà àti ìdààmú kọjá, ẹ̀ ń la ìnira kọjá.
You are going through suffering. You are going through hardship. God allow you to go through it
Ọlọ́run gbà yín láàyè láti là á kọjá fún ìdí kan ni.
for a purpose. It could be that God put you in that fire
Ó lè jẹ́ wípé Olúwa fi yín sínú iná yẹn
in order to turn you from your misguided way.
láti yí yín padà kúrò nínú ìṣìnà yín.
Maybe there are times that God of heaven allow you to go through fire in order to sharpen you.
Bóyá àwọn ìgbà mìíràn wà tí Ọlọ́run ọ̀run gbà yín láàyè láti la iná kọjá láti lè mú yín pọ́n.
You remember in Malachi chapter 3, verse 2, the Bible says, "But who can endure the day of his coming?
Ẹ rántí nínú Málákì orí 3, ẹsẹ̀ 2. Bíbélì wípé, ta ni ó lè dúró de ọjọ́ bíbọ̀ rẹ̀?
And who can stand when he appears?
Ta ni ó lè dúró nígbà tí ó bá dé?
For he is like a refiner's fire
Torí òun dàbí iná tí
and like fuller's soap."
àti gẹ́gẹ́ bí ọṣẹ tí
So God allow you to pass through fire.
Ọlọ́run wá gbà yín láàyè láti la iná kọjá láti lè mú yín.
To refine you. And when a refiner is refining something,
Nígbà tí ẹni tí ń mú tó tí ń mú kí nǹkan pọ́n tí ó bá sì mú un mọ́, bí àwọn alágbẹ̀dẹ, wọ́n jókòó síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní wò ó
like goldsmith, he will sit there and be watching to ensure that that fire does not burn too much.
láti rí i dájú pé iná yẹn ò pọ̀ púpọ̀.
And at the appropriate time, immediately the goldsmith can see his own image right inside that gold in the fire.
Ní ìgbà tí ó bá sì yẹ, nígbà tí alágbẹ̀dẹ bá ti lè rí ara rẹ̀ nínú iná,
All the dirtiness on that gold had been removed.
ó túmọ̀ sí pé gbogbo ìdọ̀tí tó ń bẹ lára fàdákà wúrà náà ti lọ.
Then the goldsmith know that it is time.
Alágbẹ̀dẹ náà wá mọ̀ pé ó ti tó àkókò.
It is time.
Ó ti tó àkókò.
So maybe what you are going through before today, God allow it.
Bóyá ohun tí ẹ̀yin náà ń là kọjá Kó tó di òní yìí. Ọlọ́run gbà á láàyè.
And it could be likened with fire.
A sì lè fi wé iná.
But today, the Lord is going to attend to you.
Ṣùgbọ́n lónìí, Olúwa yóò dá sí yín.
I say the Lord will attend to you.
Mo ní Olúwa yóò dá sí yín.
I saw Mary and Martha and Lazarus.
Mo rí Màríà àti Màtá àti Lásárù pẹ̀lú.
Why did God allow them to go through what they went through?
Kí ni ìdí tí Olúwa jẹ́ kí wọ́n la ohun tí wọ́n là kọjá kọjá?
God waited patiently.
Olúwa dúró pẹ̀lú sùúrù.
When Lazarus fell sick,
Nígbà tí Lásárù ṣàìsàn,
he allowed Lazarus to fall sick.
ó jẹ́ kí Lásárù wọ inú àìsàn.
He permitted Lazarus to die.
Kódà ó gbà láàyè láti kú.
Not for one day, not for 2 days, not for 3 days.
Kìí ṣe fún ọjọ́ kan, kìí ṣe fún ọjọ́ 2, kìí ṣe fún ọjọ́ 3.
It was on the fourth day that my Jesus appeared.
Ó jẹ́ ọjọ́ ìkẹrin tí Jésù mi farahàn.
People of God, listen to me.
Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ gbọ́ mi o.
When Jesus appeared on the scene,
Nígbà tí Jésù bá farahàn,
when Jesus appeared on the scene, I discovered that immediately he was standing in front of that tomb.
nígbà tí Jésù bá farahàn lójú iṣẹ́, mo rí i pé lọ́gán ó ń dúró síwájú ibojì náà, ó sì sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
And he spoke. He spoke. Immediately he spoke.
Lọ́gán tó sọ̀rọ̀, ó pa àṣẹ.
He gave a command. Lazarus responded.
Lásárù sì dáhùn.
What are you going through?
Kí ni ẹ̀ ń là kọjá?
The time has come for Jesus to speak, even about your situation.
Ó ti tó àkókò fún Jésù láti sọ̀rọ̀, kódà nípa ìlàkọjá yín.
And tonight, Jesus is going to speak in the name of Jesus.
Láṣálẹ́ yìí pẹ̀lú, Jésù yóò sọ̀rọ̀ lórúkọ Jésù Kristi.
That is the first side I want you to see.
Eléyìí jẹ́ agbọn àkọ́kọ́ tí mo fẹ́ kẹ́ rí.
Another side I want you to see is that Jesus, he can bring something out of the fire.
Agbọn mìíràn tí mo fẹ́ kẹ́ rí ni pé Jésù ó lè mú ohun kan jáde láti inú iná.
He can pluck you out of the fire.
Ó lè fà yín tu kúrò nínú iná.
I saw Jesus doing that
Mo rí Jésù tí ń ṣe èyí
for Joshua in Zechariah chapter 3.
fún Joshua nínú ìwé Sakaraya orí ìkẹta.
Zechariah chapter 3.
Ìwé Sakaraya orí ìkẹta.
God himself, he described Joshua.
Ọlọ́run fúnra rẹ̀ ó ṣàpẹẹrẹ, ó ṣàfiwé Joshua.
He said he is a brand that was plucked from the fire.
Ó ní ó jẹ́ ẹni tí a tú jáde láti inú iná wá.
Now Joshua obtained the mercy of the Lord and he was plucked out of the fire.
Joshua rí àánú Ọlọ́run gbà. A sì fà á tu kúrò nínú iná.
Tonight, the way Joshua obtained the mercy of the Lord, that he was plucked out of the fire, you also, you will be plucked out of the fire.
Láṣálẹ́ yìí, bí Joshua ti rí àánú Ọlọ́run gbà, èyí tí a fà á tu láti inú iná wá, ẹ̀yin pẹ̀lú, a ó fà yín tu kúrò nínú iná.
And number three, God can put fire in the life of somebody so that that person could become his ambassador.
Ohun ẹ̀kẹta, Olúwa lè fi iná sínú ayé ènìyàn kí ẹni náà lè di ikọ̀ rẹ̀.
So that anywhere he goes, he represents God.
Pé ní ibikíbi tí ó bá lọ, ó jẹ́ aṣojú Ọlọ́run.
Such person will begin to manifest the glory of God.
Irú ẹni bẹ́ẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní ṣàfihàn ògo Ọlọ́run.
That was what God had in mind when he raised the prophet Haggai and said, "Go and speak to them that the glory of the latter house shall be greater than that of the former."
Ohun tí Ọlọ́run ní nínú ọkàn rẹ̀ nígbà tí ó gbé wòlíì Hágáì dìde, ó wí pé, lọ bá wọn sọ̀rọ̀ pé ògo ilé ìkẹyìn yóò pọ̀ ju ògo ilé ìṣáájú lọ.
And that happened in Acts of Apostles chapter 2.
Eléyìí sì wá ṣẹlẹ̀ nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí ìkejì.
Acts of Apostles chapter 2.
Ìṣe àwọn Àpọ́stélì orí ìkejì.
The Bible said the disciples, the apostles, they were waiting.
Bíbélì sọ pé àwọn àpọ́stélì wọ́n dúró ní yàrá òkè.
At the upper room. And the Holy Spirit fell upon them.
Ẹ̀mí Ọlọ́run sì bà lé wọn.
He fell like a cloven tongue of fire.
Ó ní bí ẹ̀yẹ iná.
If you are going to manifest the glory of the latter house, you must make yourself available for that fire tonight.
Tí ẹ bá fẹ́ ṣe àfihàn ògo ilé ìkẹyìn, ẹ gbọ́dọ̀ fi ara yín sílẹ̀ fún iná náà láṣálẹ̀.
So as we are entering the moment of prayer now,
Bí a ti wá ń wọnú wákàtí àdúrà lọ báyìí, bí a ti ń wọnú àkókò àdúrà lọ, ẹ wo ìlàkọjá yín.
as we are entering the moment of prayer, look at your situation. Are you going through fire?
Ṣé ẹ̀ ń la iná kọjá bí?
Look at your situation.
Ẹ wo ìlàkọjá yín.
Are you asking God to pluck you out of the fire?
Ṣé ẹ̀yin ń bi Ọlọ́run pé kó fà yín tu kúrò nínú iná?
Look at your situation.
Ẹ wo ìlàkọjá yín.
Do you want God to ignite your life with fire?
Ǹjẹ́ ẹ fẹ́ kí Olúwa mú iná wọ inú ayé yín?
So that anywhere you go, anywhere you find yourself, you will see, I mean, you will manifest the fire of God.
Pé ní ibikíbi tí ẹ bá lọ, níbikíbi tí ẹ bá bá ara yín, ẹ ó ṣe àfihàn iná Ọlọ́run.
You will manifest the glory of God.
Ẹ ó ṣe àfihàn ògo Ọlọ́run.
Let me tell you, people of God, Elijah was a man of like passion.
Jẹ́ sọ fún yín, ẹ̀yin ènìyàn Ọlọ́run. Elijah jẹ́ ènìyàn ẹni tí ó ní ìtara.
He was a man on fire.
Ó jẹ́ ẹni tí ó ní iná nínú.
He brought down the fire of God and it consumed the sacrifice.
Ó pe iná Ọlọ́run sọ̀kalẹ̀. Ó sì jó ẹbọ run.
Where are you standing today?
Níbo lẹ̀yin ń dúró sí lónìí?
If you can consider what happened to the former temple,
Tí ẹ bá lè ṣe àkàwé ohun tí ó ṣẹlẹ̀ sí tẹ́ḿpìlì àkọ́kọ́, ẹ sì lọ sọ pé, Olúwa,
and you can say, "Lord, the Ark of Covenant that was lost, Which symbolizes your presence.
àpótí ẹ̀rí tó sọnù, Tí ó ṣàfiwé ìwàláyé yín.
Do I still have your presence?
Ǹjẹ́ mo sì ní ìwàláyé yín bí?
Look at what I'm going through, O Lord.
Ẹ wo ohun tí mò ń là kọjá, Olúwa.
Can you have mercy on me, O Lord?
Ǹjẹ́ ẹ lè ṣàánú mi bí?
Can you have mercy on me, O Lord?
Ǹjẹ́ ẹ lè ṣàánú mi bí?
Are you living in sin?
Ǹjẹ́ ẹ̀yin ń gbé nínú ẹ̀ṣẹ̀?
Are you living in unrighteousness?
Ǹjẹ́ ẹ̀ ń gbé nínú àìṣedéédé?
Are you living in iniquity?
Ǹjẹ́ ẹ̀ ń gbé nínú ìwà èérí?
The time has come for you to come to Jesus.
Àkókò ti dé fún yín láti wá sọ́dọ̀ Jésù.
And maybe the fire that you are going through is a fire that was lightened by the enemy.
Bóyá iná tẹ̀yìn sì ń là kọjá, ó jẹ́ iná tí ọ̀tá tàn.
Tonight, genuine fire will fall upon you.
Láṣàlẹ̀ yìí, iná tó ga.